Inú wa dùn láti gba yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mo wí fún yín pé ń gbà bá padà dé pé n tí a máa bẹ tí a máa sọ̀rọ̀ lé lórí pé òun náà ní pàtàkì àjíǹde Jésù. Àlejò àkọ́kọ́ náà la lórí ọ̀fẹ́ láti rí lórí ètò eléyìí, wòlíì Holy Mary. Bí ó ti jẹ́ náà nù. Bẹ́yìn náà bá sì ní bóyá yín náà ṣẹ̀ṣẹ̀ gbé àwo orin jáde, tẹ́ sì fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n gbọ́ àwo orin tẹ́ gbé jáde tó jẹ́ orin ẹ̀mí ní tòótọ́, tẹ́rí wípé ìmísí Ọlọ́run wà ń bẹ̀, èyí tí ó ran àwọn ọmọ Ọlọ́run lọ́wọ́ láti máa dàgbà nínú ẹ̀mí, tí ó máa fa ọkàn àwọn ọmọ Ọlọ́run súnmọ́ Ọlọ́run. Irú àwo orin bẹ́ẹ̀, ẹ̀bẹ́ yìí pẹ̀lú bá fẹ́ ṣe ìpolówó rẹ̀, tẹ́ fẹ́ lò lórí ètò yìí, ẹ pè nọ́mbà mi. Bẹ́yìn náà bá sì fẹ́ farahàn lórí ètò yìí láti lè fi ẹ̀bùn tọ́lọ́run fún yín, láti fi hàn fáráyé pé olórin ẹ̀mí ní tòótọ́, ẹ pè nọ́mbà mi náà, ẹ jẹ́ àjọ sọ àsọyépọ̀, á lórí ọ̀fẹ́ láti gbé yín wá sí orí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì ti ya fọ́nrán yín, bóyá ti ní fídíò lọ́wọ́ tẹ́lẹ̀ ẹ̀ tí ẹ sì fẹ́ jẹ́ káwọn èèyàn máa wò tó jẹ́ orin ẹ̀mí ní sàn-sàn ni tẹ́ ẹ lórí, ẹ pè mí náà. Ẹ bí ó bá ṣe dọ́dọ̀ mi, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín, tá a sì mọ bá yín lò ẹ ní orí ètò yìí. Ní báyìí, olùṣọ́àgùntàn Henry Akínsẹ́yìnwá, wọ́n ti wà pẹ̀lú mi nílé agbára. Lọ́dún tó kọjá náà lájọ lórí ọ̀fẹ́ àjọ wà lórí ètò tí a sì jọ sọ̀rọ̀ lórí tí à ń pè ní pàtàkì àjíǹde. Lónìí bákan náà, pàtàkì àjíǹde náà ni a máa sọ̀rọ̀ lé lórí. Olùṣọ́àgùntàn Henry Akínsẹ́yìnwá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ní olóòtú.
Inú wa dùn pé lọ́dún tó kọjá àjọ wà láyé, àjọ wà láàyè, àjọ yin Ọlọ́run ni, àjọ sọ̀rọ̀ lórí pàtàkì àjíǹde Jésù. Ọlọ́run náà tún dá wa sí báyìí, ẹ wà láyé, èmi náà wà láàyè, ẹ àtúnjọ fi ojú rinjú, àtúnjọ wà lórí ètò. Inú wa dùn pé a pè yín, tẹ̀sí jẹ́ wa lórí ètò.
Ẹ ṣé olóòtú. Ọpẹ́ ni fún Ọlọ́run tó dá ẹ̀mí wa sí, tó ń jẹ́ kí ìyè Jésù Kristi kó máa ṣiṣẹ́ nínú ayé wa. Ọ̀pọ̀lọpọ̀ Jésù náà fi wà láyé.
Bẹ́ẹ̀ni. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé ọmọ tí ẹ kú ọdún àjíǹde ọdún 2022 yìí o.
Gbogbo aráalé, mo kí yín o, a kú ọdún àjíǹde o. Àjíǹde ara ò máa jẹ́ bí àjíǹde Jésù kò ní tán nínú ayé wa o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ̀yin gẹ́tì ẹ̀ ti máa wò mí lánàá báyìí, mo gbìyànjú láti pè yín pé agbádá wọn lèmi ó mọ̀ kó sọ̀rùn láti fi ṣàjíǹde. Ó dàbí ẹni pé nẹ́tíwọ̀kì ẹni ò yá aráyè sọ̀rọ̀ dáadáa, mo yà ẹ̀sìn tí wàá sùn ni. Àpò ẹni fọlọmọ pọ̀pọ̀lọpọ̀ náà ni mo wò pé fúngbà àkọ́kọ́ àwọn tí ẹ wà rí lọ́rùn ọkùnrin.
agbádá
Àní ká fi ṣe àjíǹde, ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ó dà bẹ́ẹ̀ pé kò sí ní ta kò sọ́nà àgbègbà tá a ṣe tó bá sáà ti bá ìlànà Ọlọ́run mu tí ò jẹ́ ìtẹ́wọ́gbà. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ́yìnwá, gẹ́gẹ́ bí àjíǹde ọdún 2022, láti bí ẹgbẹ̀rún ọdún 2 ó lé, ó tiẹ̀ tún lé ọdún tí ọdún àjíǹde ọdún yìí ó lápẹẹrẹ gan, ó lé 20 ọdún, 20 ọdún ó sì tún wá lé 2, ẹgbẹ̀rún ọdún 2 ni ó lé 20 ọdún, 20 ọdún ó sì tún wá lé 2.
20 ọdún tó lé 2, ẹgbẹ̀rún ọdún 2.
Tí Jésù Olúwa wa tí ó ti kú, tí ó sì jíǹde, tí Jésù ọ̀hún sì wà láàyè síbẹ̀ títí dòní olónìí, lẹ́yìn ìgbà tí Jésù Olúwa gòkè rí ọ̀run, tí ó wá rán ẹ̀mí mímọ́ sí wa gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ wípé èmi ń lọ, ṣùgbọ́n n ò ní fi yín lẹ̀ bí aláìní baba, n ò ní fi yín lẹ̀ ẹlẹ́yin nìkan, ẹ̀yin ẹ̀ ní dánìkan ṣe lé ayé yín, pé n ò ní fi yín lẹ̀ bẹ́ẹ̀, pé wọ́n rán olùtùnú kan sí yín látìgbà tí Jésù Olúwa ti gòkè rí ọ̀run. A fẹ́ sọ̀rọ̀ lórí pàtàkì àjíǹde Jésù. Ìbéèrè àkọ́kọ́ tí wọ́n béèrè lọ́wọ́ yín tí mo fẹ́ kẹ́ bá a tàn mọ́lẹ̀ sí, torí pé kó lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó dàbí ẹni wípé kíní ọ̀hún fẹ́ sókùnkùn sí hàn díẹ̀, kí là ń pè lájíǹde gan-an? Kí ni ìtumọ̀ àjíǹde?
Ẹ ṣé olóòtú. Àjíǹde ní ìtumọ̀ gbogbogbò, ó jẹ́ ẹni tó ti wà nípò òkú tẹ́lẹ̀ tó wá gba ìyè. Ìyè yẹn ló wá mú dìde kúrò nípò òkú.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Nǹkan kan ló ń gbé ni kúrò nípò kan sípò míì. Ìyè yẹn ló gbé ẹni yẹn kúrò ní
ní ipò òkú, pé eléyìí èṣòkú mọ́, Ó di alààyè.
tó wá di alààyè. Àwa sọ pé ẹni yẹn jíǹde. Àpẹẹrẹ ti Lázárò. Lázárò tó ti wà nípò òkú fún bí
fún ọjọ́ 4. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà tí ìyè Jésù wọnú ẹ̀, àti gbogbo aṣọ tó fi dì í, gbogbo ẹ̀ jáde. Wọn ò mọ bí Lásárù ṣe dìde pẹ̀lú aṣọ. Mo máa ń ronú sí o nígbà tí Jésù sọ pé Lásárù kan fọ̀ dìde Jáde wá.
jáde wá.
Ẹ pé wọ́n dì lọ́wọ́ lẹ́sẹ̀, báwo ló ṣe rápálá dìde?
Agbára àjíǹde.
Kan tó àjíǹde tó gbé dìde ni.
Oh my God, agbára tí ò ṣe dá dúró.
Tí ò ṣe dá dúró, kò sí bá ṣe di ẹni yẹn.
Agbára àwa mọ̀ rí di tá a lè.
So ìyẹn túmọ̀ sí pé okun agbára Lásárù kan ló fi dìde.
Nǹkan kan ló pẹ̀lú wọ́n dì lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n dì í papọ̀ Látòrí délẹ̀
Ó sì sùn kalẹ̀ ni. Kò sì ṣeé ṣe fún kó lè dìde bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. So nǹkan kan ló tì í dìde. Bó ṣe gbọ́ ohùn Jésù báyìí, agbára ẹ̀ dẹ̀ wà, ó gbé dìde kúrò ní ipò òkú, ó di alààyè. Nǹkan tó jẹ́ àjíǹde nìyẹn, dídìde kúrò nípò òkú nípasẹ̀ agbára
Kúrò ní kan. Agbára tí a ń pè ní Àjíǹde.
ipò alààyè. Àjíǹde yẹn ní agbára àjíǹde. Yẹn ní agbára àjíǹde. Tẹ́ bá wo inú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 12.
Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 12.
Bẹ́ẹ̀ni sà. Ìyẹn ló tún confirm ẹ̀, 11, 11.
Ní verse 11. Ṣùgbọ́n bí ẹ̀mí ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú bá ń gbé inú yín, ẹni tí ó jí Kristi Jésù dìde kúrò nínú òkú yóò fi ẹ̀mí rẹ̀ tí ń gbé inú yín sọ ara kíkú yín di ààyè pẹ̀lú.
Exactly, sísọra kíkú di ààyè, àjíǹde nìyẹn. Ṣé mo pé a sì lè mọ ní ìrírí àjíǹde nínú ayé wa, àwọn táwọn àlàyé gan lójoojúmọ́. Tàbá ní nǹkan tó ti kú nínú ara wa, á sọ ara kíkú yẹn, á sọ di ààyè.
Yóò sọ dìde,
Agbára yẹn ni òun náà sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà ló ṣe náà Lázárù. Pàtó Jésù ń fọ́n tó òun jáde, tọ́rọ̀ yẹn jáde, agbára rẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Kò ní fi ṣe ipò tá a ti lè wà bí ọjọ́ ikú yẹn ti pẹ́ tó, kò ní fi ṣe bó ṣe kú tó, bí ọkú yányán ni, bí ọkú páṣálì ni, tí agbára jíde bá ti wá, Agbéyàn dìde ni.
Tó bá ti dé. Oh my God, ikú ò ní lè withstand agbára yẹn mọ́.
Kò ní lè withstand ẹ̀ mọ́.
Kò ní lè sọ pé òun fẹ́ dẹ́nì yẹn dúró mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Torí agbára tó ju ikú àti isà òkú lọ ní.
Bẹ́ẹ̀ ni.
Oh my God.
So a sọ nípa ti generally báyìí, káwọn tá a bá wá sọ nípa Jésù nǹkan.
Ẹni tó jẹ́ wípé òun gan ló ní agbára yẹn.
Òun ló ní agbára yẹn.
Ẹni tó jí Lásárù dìde nígbà tóun pẹ̀lú wà bá wá jíǹde gan, ojúlówó gan nìyẹn.
Sẹ́mọ̀. Sẹ́mọ̀, wọ́n nígbà tí Jésù jíǹde gan, àpáta tí wọ́n gbé bojì fọ́ dànù fúnra ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí Nígbà tí Lázárù, Jésù kọ̀ mọ́nà pé ká lọ yí òkúta Eléyìí òdìdí kan yí òkúta kúrò.
Gbogbo àwọn sójà wọ́n sùn lọ, wọ́n Kí wọ́n lọ yí òkúta kúrò ní. Ṣùgbọ́n Òkúta
Agbára ló fọ́, agbára tó fọ́ àpáta, ó yí dànù.
Àpáta wa ó gbóhùn àjíǹde fúnra rẹ̀ pé mi ò lè dúró níwájú àjíǹde o.
Ó gbóhùn àjíǹde, ó sá ni. Bẹ́ẹ̀ni, ó sá fúnra, ó fò ní. Ìyẹn ni agbára àjíǹde tó jìyàn dìde. So àjíǹde jẹ́ nǹkan tó lágbára, kì í ṣe nǹkan tó ìyẹn nínú ìfìdùn bẹ́ẹ̀ ṣe wọ agbádá lé ní báyìí. Àjíǹde ló máa ń fúnni láyọ̀ tá jẹ́ kí ajẹ́ kí Ọlọ́run máa yẹn pé yes, power ti dé, mo ti gba agbára. Àjíǹde nìyẹn. Èmi gan mo tí o bá ti bá mọ̀ gan kí o wọ agbára tèmi, kí wàá ṣe báyìí, kí wàá máa ṣakọ sí, kí wàá máa ṣakọ. Bó ṣe Ṣakọ pé ó tán lójú ẹbí.
Ká wá máa fi Sàtáánì ṣakọ pé n tó rò pé ó tán. Kò wá tán bí.
Bó ṣe rí nìyẹn sà.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn. Ìbéèrè míì tí wọ́n béèrè, torí a ṣe ń ṣiṣẹ́ lórí pàtàkì àjíǹde, ẹ ti dá wa lóhùn tí à ń pè ní àjíǹde. Ẹ ti já mọ̀ pé agbára ńlá ni, agbára tí ohunkóhun ò lè dá dúró ni, agbára tí Sàtáánì ò lè kojú ẹ ni, agbára tí ikú àti ìsà òkú ò lè tán lè dúró wájú ẹ ni, toró jù wọ́n lọ, agbára tó máa ń gbé ní dìde kúrò ní ipò tí òkú tí èèyàn ti dòkú sí, tí ó wàá fàdé pé rárá o, ibi yìí kì í ṣe àyè rẹ, wá sí inú ìyè ayérayé.
Àtọ̀.
Ní ìsìn, ìbéèrè míì tí wọ́n béèrè, olùṣọ́àgùtàn, òun ni wípé ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bó tiẹ̀ jẹ́ wípé kákàn sọ torí wípé bíyá torí àwọn aláìlóye kọ̀ọ̀kan nínú wọn, kí wọ́n lè padà ní òye Kristi, kí ìyè Kristi padà lè wọnú wọn. Àwọn kan wọn a máa gbé àyè sọ ọ̀rọ̀, wọ́n á tiẹ̀ ní wọ́n ní irọ́ ni, wọ́n ní Jésù ò jíǹde. Àwọn kan tiẹ̀ sọ wípé rárá, wọ́n ní Jésù ò tiẹ̀ kú. Wọ́n ní bó lọ́lọ́run ó ṣe fààyè lẹ̀ pé ẹ̀kọ́ kí ìránṣẹ́ rẹ̀ ó kú, pé rárá, wọ́n ní Jésù lágbára ju bẹ́ẹ̀ lọ. Wọ́n nígbà tó dáàrin kan, wọ́n wá ní Júdà pé Ọlọ́run fi ẹlòmíì pààrọ̀. Ńgbà wá béèrè pé tá a fi wá pààrọ̀, wọ́n bá tún gbé rọ́ọ̀mí ìdìde. Wọ́n ní Júdásì ni wọ́n wá fi pààrọ̀ Jésù láti wọ́n ní Ọlọ́run ti wá yí ojú Jésù padà sí ti Júdásì, pé Júdásì ló kú ikú yẹn, pé Jésù ò kú. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ olùṣọ́àgùntàn, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run yé, gẹ́gẹ́ bí olùṣọ́àgùntàn, gẹ́gẹ́ bí olùkọ́ni, ǹjẹ́ Jésù kú? Ṣé ó jíǹde bí? Ṣé kò kú ni? Ṣé Jésù jíǹde? Ẹ bá tàmọ́lẹ̀ sáàrin.
Ẹ ṣé, olóòtú. Jésù kú, ó sì jíǹde. Ṣé mọ̀ wípé nígbà míì tí ó fẹ́ dàbí ilé ayé ta wà lọ́wọ́lọ́wọ́ báyìí, nínú àwọn politicians, bó ti wù kí opponent wọn ṣe dáadáa tó, Máa gbé propaganda wípé pé irọ́ ló pa, kò ṣe nǹkan kan.
Torí pé káyé sáà gbọ́ tàwọn, káyé sáà rí tiwọn, wọ́n wà máa fẹnu bà ẹni tó ń yẹn jẹ́.
Tó ń yẹn jẹ́. Ẹ̀wọ̀n tó bá bàjẹ́ làwọn máa lógo, táwọn ìyá máa gbóríyìn fáwọn pé àwọn náà ṣe dáadáa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni èṣù ń ṣe ó lu àwọn ẹmẹ̀wà rẹ̀. Nígbà tó rí pé kò sọ́wọ́ tó rí dá sílẹ̀ mọ́, àṣírí Àṣírí tú.
Àṣírí ti tú, bẹ́ẹ̀ ni. Òun ti kùnà.
Ó ti kùnà, ó rí pé àṣírí yẹn ti tú jù. Wọ́n wá wá gbogbo ọgbọ́n wípé ká lè rí pé nǹkan Jésù ṣe kò ṣe kankan, irọ́ ni gbogbo ẹ̀.
Òun á lọ gbé àwọn ẹ̀rọ bàǹtàbàǹtà kalẹ̀.
Wọ́n wá pe ọmọ lẹ́yìn mọ́tò àti wo ibi tó wà ní Bíbélì. Wọ́n gbá lọ sọ fún àwọn, wọ́n wá lọ pe àwọn sójà sí.
Wọ́n gbowó nínú ìwé ìrere Mátíù.
Wọ́n gbowó fún àwọn sójà pé ká parọ́, pé ká parọ́ fún àwọn èèyàn wípé àwọn ọmọlẹ́yìn Jésù ló wá jí Jésù gbé lóru o.
Bẹ́ẹ̀ ni.
Pé Jésù ò jíǹde o. Nítorí pé wọ́n ti rí i pé nígbà tí wọ́n bá tó nǹkan tí Jésù ṣe ti kọjá bẹ́ẹ̀ o, á jẹ́ gbogbo ayé gbàgbọ́ o. Àwọn ní àwọn wọn sọ wọn lẹ́yìn pé ẹ sọ fún wọn pé wọ́n rí lè wọ́n àwọn sójà sí pé ẹ sọ fún àwọn èèyàn wípé Jésù ò jíǹde kankan, ìṣojú wa kòrókòrò báyìí. Làwọn ọmọlẹ́yìn ṣe wá gbé Jésù kúrò ní ibojì rẹ̀.
Nínú ìwé ìrere Matthew 20, orí 28, nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ bọ̀ láti ẹsẹ̀ 11, ó ní ǹjẹ́ bí wọ́n ti ń lọ, wò ó, nínú àwọn olùṣọ́ wá sí ìlú, wọ́n ròyìn gbogbo nǹkan wọ̀nyí tí ó ṣe fún àwọn olórí àlùfáà. Ní ẹsẹ̀ 12, nígbà tí àwọn pẹ̀lú àwọn àgbààgbà péjọ tí wọ́n sì gbìmọ̀, wọ́n fi ọ̀pọ̀ owó fún àwọn ọmọ ogun náà.
Ọ̀pọ̀ owó.
Ọ̀pọ̀ owó.
Láyé ọjọ́ bá pé ọ̀pọ̀ Owó ni, ọ̀pọ̀ owó yìí, kì í ṣe pé owó kékeré.
owó túlùtúlù. Owó gidi.
Kán gbé tó rẹ́mi náà fẹ́nìkan báyìí ní ayé tá a wáyé pé kókó kan parọ́ Ṣáà jẹ́rìí èké lọ́wọ́ kan ní.
wá jẹ́ sáà jẹ́rìí èké. Ní ẹsẹ̀ 13, ó ní wọ́n wí fún wọn pé ẹ wí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá ní òru, wọ́n sì jí gbé lọ nígbà tí àwa sùn. Bí èyí bá dé etí baálẹ̀, àwa ó yí ní ọkàn padà, a ó sì gbà yín sílẹ̀.
Irọ́ yẹn làwọn èèyàn tó fọ́jú ẹ̀mí ń gbé kiri sí dòní.
Ni wọ́n ń gbé kiri.
Àwọn kan wà bá ti sọ pé Jésù jíǹde, èèyàn Júdásì ló kú dípò Jésù gan ò kú rárá, Júdásì ló kú dípò Níbo ló wà?
Tí Jésù bá wá kú, mo wá ló wà.
Ṣé Jésù pòórá ni tẹ́mọ̀?
Níbo ló wá gbà lọ?
So àwọn kan ti wọ̀ tó yẹ pé wọ́n ti fọ́ lójú ẹ̀mí. Yìí sọ pé a fi àwọn kan sílẹ̀ fún iyè ríra.
Ríra láti mọ ṣe ohun tí ò tọ́.
tí ò tọ́. Tẹ́mọ̀? So wọ́n máa ṣe tí ò tọ́ ni, kò ní yé wọn. Kò sí bẹ́ẹ̀ ṣe bá wọn sọ sí, kò sí bẹ́ẹ̀ ṣe gbé Bíbélì tẹ́ ṣe fọ́ Bíbélì wẹ́wẹ́ sí lójú wọn, kò ní yé wọn. Ṣùgbọ́n àwa tá a ti fi fún náà láti dọmọ ẹ̀yìn Jésù náà ló ń yé. So àánú ṣe mí fún àwọn tí ò yé síbẹ̀síbẹ̀. Wọn ò tí ì ráàánú gbà ni. Tá bá ráàánú gbà, òye ọ̀rọ̀ náà máa yé wọn wípé Jésù kú, ó sì jíǹde. Nígbà tí Màríà lọ sí ibojì, tí àwọn tó ọmọlẹ́yìn gbọ́ pé tó di ọjọ́ kẹta Jésù kò máa kú, àwọn ọmọlẹ́yìn lọ sí ibi ibojì yẹn.
Màríà Magdalene.
Màríà Magdalene lọ. John náà sá lọ.
Bẹ́ẹ̀ni, Pétérù náà lọ.
Sá tẹ̀lé wọn. Wọ́n ṣáà wọ́n nígbà tán débẹ̀, wọ́n rí pé ibojì ṣòfò. Wọ́n ti gbàgbé ìlérí tí Jésù ṣe wípé Pé òun jíǹde.
Pé òun ó jíǹde.
Ṣé wọn pé àwọn ọmọ lẹ́yìn tó sọ pé ó jí Jésù lọ náà, àwọn ni wọ́n mọ rí Jésù tó rí pé ibẹ̀ ṣòfò, tó rí pé irú àwọn arábí pọ̀ gan.
àwọn gan-an Bẹ́ẹ̀ni, àwọn tí ẹ sọ pé wọ́n ti jí tẹ́lẹ̀ jí òkú, àwọn gan wọ́n sì ń wá ibi tí Jésù wà, wọn ò rí.
Tẹ́lẹ̀ jí jíǹde, Ìyanu gan ló jẹ́ sọ pé báwo níbi ṣe jí empty
Ló jẹ́ fáwọn. Pé ibi ìlà gbé Olúwa sí, ibi ìlà tẹ sí.
Ṣé mọ̀, nígbà tí John ló kọ́ sáré débẹ̀. John débẹ̀, ó kàn dúró, kò wọnú, ó ṣàrí pé ibẹ̀ empty, pé ibẹ̀ tí ó pé ibẹ̀ ti ṣí. Nígbà tí Pétérù débẹ̀, Pétérù ló wọlé. Pétérù wọlé, ó wá rí ibi tán tẹ́ aṣọ Jésù sí.
Ó rí aṣọ tí
Ó ṣe wọ́n ra wrap ẹ̀ ní. Ẹ̀rí pé kì í ṣe pé deliberate kìíní ni.
Kì í ṣe pé tá a ṣe wúru, kì í ṣe pé àwa jí tán bá jíyàn gbé Tán bá jíyàn gbé, ibẹ̀ yóò rún ni, kò yẹ kó neat.
Ní màmá ṣe ní rárá, kì í ṣe yàjóyàjó, kì í ṣe jíjí gbé. Kò yẹ kí aṣọ yẹn Exactly. Ó yẹ ká ju aṣọ síbi kan kí wọ́n gbọ́ bẹ́ẹ̀ scatter.
Ó yẹ kí bẹ̀ yẹn ó rough ká
Wọ́n ní wọ́n tún rọra ká aṣọ yẹn, wọ́n ká sọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ká sọ́tọ̀ọ̀tọ̀. So evidence wà, àmì wà wípé kì í ṣe pé wọ́n jí òkú ìgbé.
Rárá.
Òkú tó wá jí gbé Ló jíǹde pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ dẹ̀ni.
Olúwa fún ara rẹ̀ ló dìde. Pẹ̀lú ìtura.
Pẹ̀lú ìtura ló fi jíǹde, kì í ṣe pé kò sí rush rush níbẹ̀.
Rárá.
Kí ẹ ti báyìí tó nígbà tí Pétérù ló fún wa ní description pé wọ́n ká aṣọ yẹn lọ́tọ̀ọ̀tọ̀.
aṣọ yìí Pé ẹni yìí farabalẹ̀ ló fi dìde o.
Bẹ́ẹ̀ Farabalẹ̀ jí. So ìyẹn gan ti tó láti mọ̀ pé wọn ò jí Jésù gbé. So lẹ́yìn ní Maria tó wá jókòó sí nígbà tó rí pé gbogbo rí tó ó tó wá jókòó ta ní síbẹ̀ pé mi ò lọ.
Pé mi ò ní lọ tí máa fojú rí Olúwa yìí.
Ló wá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹkún ló sun títí áńgẹ́lì Ọlọ́run fi jọ sí pé
Kí ló ń pa ẹ lẹ́kún? Kí ló ń pa ẹ
Ó ní wọ́n ti jí Olúwa mi gbé lọ.
Rárá.
Àwọn ọmọ lẹ́yìn tó sọ pé ó jí Olúwa gbé lọ ló tún sọ pé wọ́n jí pé níbo lẹ gbé Olúwa mi sí?
Ọ̀nà tó sọ wípé jí Olúwa.
Torí ó mọ̀ pé àwọn ìjọba ayé ìgbà náà, àwọn tí wọ́n àwọn olórí àlùfáà, pé bóyá wọ́n tẹ̀ tí wàá gbé kúrò ńbẹ̀ náà tẹ̀ fẹ́ kẹ́ wọ́n rí.
pé wọ́n So confirmation wa ni wípé Ọlọ́run wa bá wa ṣe. Bíbélì ṣe àkọsílẹ̀ rẹ̀ pé Jésù fúnra ẹ̀ yọ sí Maria. Bí Maria ṣe wo ìbáyìí tó gbórúkọ pé Mary, Maria, ó bójú wẹ̀yìn. Wá rí pé wá rí Jésù, pé kò ti dá Jésù mọ̀ ọ̀tún kan ṣẹ̀dá ojú ẹ̀ tójú ẹ̀ ṣẹ̀ wá ṣí rí ẹ́, Olúwa mi. So Maria ló jẹ́ ká ló rí Jésù nígbà tó kó confirm pé Jésù jíǹde lóòótọ́, pé kì í ṣe pé wọ́n jí gbé lọ, pé kì í ṣe pé àwọn olórí àlùfáà tí wàá rán wọn yẹn pé kán gbé òkú Jésù. Ó sì wá lọ fi àbọ̀ fún àwọn ọmọ lẹ́yìn. Ìgbà tó débẹ̀ gan, ìkan lára àwọn ò gbàgbọ́ tí wọ́n rí pé ṣé mírèkù yẹn lè ṣe pé ẹ pé kò tí ọmọ ò tí gbẹ̀mí máa ń gbà yẹn. So ó ṣe wọ́n kàìfì ẹ̀hẹ́ ṣé bẹ́ẹ̀ yẹn.
Tọ́mọ́sì gan béèrè pé ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá.
Pé àfi tóun bá rí ọwọ́ Ibi ìṣe ọwọ́ yẹn tóun rí Jésù ló tó máa gbàgbọ́.
Bá rí Jésù. Ní Jésù náà ṣẹ̀ tó wá fara hàn wọ́n.
Jésù Fara hàn wọ́n.
Wá wò ó.
Wá wọlé, wá lọ sáàárín wọn tó wá fara hàn.
Mi ẹ ṣàkúdà yá o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀mí wọn èyí lẹ́ran lára o, àì lè dì wọ́n mú o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ọwọ́ mi, ẹ dì mú o, ẹ di ẹsẹ̀ mi mú o, ẹ àjọ ríra wa, kì í ṣàkúdà yá o.
Ṣàkúdà yá.
Kì í ṣe ẹ̀mí o.
Bẹ́ẹ̀ ni.
Ó jíǹde ní tòótọ́ ni.
Ó jíǹde yíyẹ, ó dẹ̀ ní ẹran ara dálẹ̀ èèyàn bí èèyàn. Ọdún tóbi kan sọ pé nínú John, ìwé John, ó ní kílẹ̀ níbẹ̀ kí n jẹ, ó tún bá ọmọlẹ́yìn jẹun. So òkú ò kí ń jẹun, ẹ̀mí tó pé ẹ̀mí lásán tó pé Kì í jẹ nǹkan tara mọ́.
Kì í tún jẹ nǹkan tara mọ́.
Ó tún bá wọn jẹun, ó ní ó tún wà láàrin wọn fún 40 days. So kí ló tún kù?
Ojú wọn sì ló ṣe nígbà tá a gbà sáwọ̀ sọ́mọ̀.
Nígbà tá a gbà sókè, ṣe pé ṣe ló tún padà sínú ibojì?
Rárá.
Ó lọ sọ́run straight ni. So ìyẹn túmọ̀ sí ìṣẹ́gun tiwa. So wọn ò jí Jésù gbé o.
Wọn ò jí gbé.
Jésù kú, ó sì jíǹde.
Ẹ ṣé, bàbá.
Ó sì lu 40 ọdún láàrin àwọn ọmọ ènìyàn. Ó gbé gẹ́gẹ́ bí ènìyàn láàrin wa kó tó padà lọ òkè ọ̀run, kò gba ibojì padà mọ́.
A sì rí àkọsílẹ̀ rẹ̀.
Ó lọ sí òkè ọ̀run tààrà ni.
Àwọn èèyàn tí wọ́n rí.
Àwọn èèyàn tí wọ́n Bẹ́ẹ̀ ni.
Ó farahàn Kéfà tí ń ṣe Pétérù àti àwọn ọmọ èèyàn 11 tó kù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Ó sì fi ara hàn fún àwọn èèyàn bíi 120 tí àwọn èèyàn rí tán péjọpọ̀ tí a gbà sókè ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí a tún wá gba Jésù sókè ọ̀run tán, ó tún wá farahàn Pọ́ọ̀lù àpọ́stélì lójú ọ̀nà Damascus.
Paul
Ẹni tó gòkè rí ọ̀run, ó tún fara hàn Pọ́ọ̀lù àpọ́stélì pé eléyìí, Jésù wà títí ayérayé ni.
Ó tún farahàn. Ayérayé ni.
Ó jíǹde, kò sì kú mọ́. Ó ti kú lẹ́ẹ̀kan, kò sì tí ń kú ikú ewé míì mọ́. Nígbà tí àjíǹde bá dé, kò tún sí ikú mọ́. Ikú ti ikú àti gbé ikú mì ní ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ni, ó ní ikú oró isà kú
Oró rẹ̀ dà, ìṣẹ́gun rẹ̀ dà. Àwọn méjèèjì ò lè fọ́.
Níbo?
Títí di ọ̀la mẹ́ta ni wọn ò lè sọ̀rọ̀.
Títí dọ̀la ni.
Wọn ò lè sọ̀rọ̀ mọ́ torí a ti pa wọ́n lẹ́nu mọ́ pé ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ikú ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ipò òkú ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Torí wípé ọ̀gá ògo lágbára jù wọ́n lọ. Ẹni tó jù wọ́n lọ ló ti bá wọn wọ̀ yá àjà, ló sì ti ṣẹ́gun wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ó ní ẹ gbé orí sókè Ká gbé sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé.
ẹ̀yin ẹnu ọ̀nà. Ta ni kí ọba ògo kí ó wọlé Ó wá ní ta ni ọba ògo yìí?
wá?
Oh my God!
Olúwa Ọlọ́run ọmọ ogun yẹn, Jésù Kristi ní Ọlọ́run ọba ògo.
Ẹni tó wọlé, tó ṣẹ́gun, tó pa wọ́n lẹ́nu mọ́ pé ọba ń bọ̀ wá.
Tó ti tì mọ́ wa gbogbo ẹ̀ ní òní Jésù ti fọ́ tó ti ṣí pátápátá pẹ̀lú àjíǹde rẹ̀. So àjíǹde lágbára púpọ̀, kì í ṣe eré ọmọdé rárá.
Ó lágbára púpọ̀. Bàbá, ẹ jẹun tí wàá béèrè míì torí àwọn èèyàn fẹ́ kọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbé ayé sọ ọ̀rọ̀ ẹ kò rí bẹ́ẹ̀, ẹ Jésù ti lágbára jù, kò lè kú, kò lè ṣe kì rárá. Ó kú, òun ló jọ̀wọ́ ara rẹ̀ láti kú. Ó sọ fún àwọn ọmọlẹ́yìn nígbà tí Pílátù tó ní òun ó ṣe báyìí, tó bá pé mo lè gbọ́ ní rárá o, rárá, rárá. Mo lágbára Mo lágbára láti ó ti sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gan nígbà tí Pétérù náà tó náà ó mú dà ẹ ó mọ̀ ní pé rárá, mo lágbára láti jọ̀wọ́ ẹ̀mí mi, mo sì lágbára láti gbà á padà.
Ìwọ kọ́ ló lágbára. Láti gbà á padà.
Kò sẹ́ni tó fipá mú mi láti fi í lẹ̀ fúnra mi, mo yọ̀ǹda ẹ̀. Mo sì lágbára láti tún ṣe kíni, láti gba nǹkan ẹ̀ padà tí ń ṣe àjíǹde.
gbà padà.
Òun ló yọ̀ǹda ara ẹ̀ fún ikú, òun ló sì tún jíǹde fúnra ara ẹ̀. Kì í ṣe pé wọ́n fagídí pa pé dandandandan pé èèyàn lágbára jùlọ fi pa rárá. Ó torí wa ló ṣe yọ̀ǹda ara ẹ̀ fún ikú pé káwa yóò lè ká lè dọ́mọ ìgbàlà, ká lè yè, ká lè ní ìyè àìnípẹ̀kun. Ó ní ara mi, ó ní ẹgbàkẹ́jẹ́ ara mo ní ìyè ara ẹ̀yẹn is the bread of life. Òun ni oúnjẹ ìyè tó ń fún wa yẹn. Èrèdí nìyẹn tá a fi máa ń gba ara Olúwa, tá a fi máa ń ṣe ní ìrántí rẹ̀.
Ṣé àwọn pé nígbà tó sọ ọmọ ẹ̀yìn, ó bá àwọn ọmọ ẹ̀yìn lẹ́rù nígbà tí kó tó kú, tó ní pé ẹni tí ò bá jẹ Nípa tèmi, kò ní iyè.
Ẹ Tí ò bá jẹ nínú ara pé kò ní iyè. Kò ní iyè.
Àwọn báwọn ṣe lè máa Bẹ́ẹ̀ wọ́n fi Kò yé wọn nígbà tó ṣe kó tó jíǹde láṣẹ bẹ́ẹ̀ àti nǹkan tó ń sọ lélẹ̀.
jẹ ara Jésù. Ọ̀rọ̀ yẹn ò yé wọn. Ló ṣe wá yọ pé,
So Jésù mọ bó ṣe fẹ́ kúkú yẹn.
Bẹ́ẹ̀ni.
Jésù náà follow ìgbésẹ̀ láti lọ sí orí àgbélébùú lójoojúmọ́ ni. Wọ́n ní ó sì ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
So ojoojúmọ́, so ó mọ, ó ní plan, ó dẹ̀ follow plan yẹn.
Bẹ́ẹ̀ni, kò lose focus.
Yẹ pé yẹ̀kan ló dé pa, yẹ pé wọ́n pa.
Rárá. Rárá, fúnra ẹ̀ ló mọ̀, ó sàsọtẹ́lẹ̀ rẹ̀ pé ọmọ ènìyàn á pa àkànmọ́gí àgbélébùú, lọ́jọ́ kẹta yóò jíǹde.
Bẹ́ẹ̀ni.
Fúnra ẹ̀ ló yọ̀ǹda ara ẹ̀, kì í ṣe pé wọ́n fagídí mu. Ọlọ́run tó fagídí mú Jésù.
Àtọ̀.
Fúnra ẹ̀ ló yọ̀ǹda ara ẹ̀.
Yọ̀ǹda ara ẹ̀.
Nígbà tí áńgẹ́lì náà kí rárá nínú ìwé ìfihàn pé ta ló mọ, ta ló tó láti gba ìwé yìí, ta ló wà gbọ́, kò sẹ́ni kankan. Wọ́n ní gbogbo ọ̀run pa lọ́lọ́, ayé gan ò lè sọ̀rọ̀. Wọ́n ní ọ̀dọ́ àgùntàn òun ló wá sọ wípé ẹ fún mi. Òun ló yọ̀ǹda ara ẹ̀, òun ló fira ẹ̀ kalẹ̀. Èrèdí tọ́lọ́run fi gbé ga gidigidi nìyẹn. Wọ́n ní Ọlọ́run sì gbé ga gidigidi, ó fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ, pé lórúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn ẹ̀mí tó ń bẹ lọ́run ni o, àti bẹ láyé, tó ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀.
tí ń bẹ láyé
Mi ò fẹ́ máa rú ẹ̀mí ọ̀, èyí tó lórúkọ àti èyí tí ò lórúkọ. Àwọn ẹ̀mí tó ti dá kan tó dá ayé, àtàwọn ẹ̀mí míì tán bí àwọn ṣẹ̀ máa dá wọn ni. Mi ò fẹ́ ẹ̀mí kẹ́mí tó lè wù kó jẹ́, gbogbo wọn wọ́n ń forí balẹ̀ fún Jésù. Mi ò mọrú ẹ̀mí tó lè máa lò ẹ́, mi ò mọrú ẹ̀sìn tó lè wù kó máa ṣe, mi ò mọrú ẹ̀mí tó lè wù kó wà nú wọn. Gbogbo àwọn ẹ̀mí yẹn, wọ́n á forí balẹ̀ fún Jésù. Òun lọ ga wọn, òun lọ bá wọn, òun ló lágbára jù wọ́n lọ, wọn ò lè dúró níwájú ẹ̀. Ẹ jẹ́ n béèrè béèrè mi, olùṣọ́àgùtàn.
Yes, sir.
Bí a bá wá ń ṣe ọdún àjíǹde yìí, mo fẹ́ kẹ́ wọn, torí àwọn tí ì ń ṣe kìrìsìtẹ́nì wọ́n ti kẹ́kọ̀ọ́ nísìnyí pé Jésù jíǹde o. Tàwa sì rán àwọn tó jẹ́ wípé wọ́n sì jọmọdé náà nínú Olúwa tí nínú ìgbàgbọ́ tí ò tí tó yíyan ìyẹn ti tún yé wọn báyìí. Ẹ wá jẹ́ n béèrè, báwo la ṣe wá ń kí ni bóyá kí torí pàtàkì àjíǹde là ń sọ̀rọ̀ nípa rẹ̀, kí wá ní pàtàkì ẹ̀ nínú ayé onígbàgbọ́? Kí ni àfojúsùn tó fún wa? Kí ni ìrètí tó fún wa? Kí ni pàtàkì ẹ̀ nínú ayé ọkùnrin, nínú ayé obìnrin, nínú ayé ẹni tó jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà? Kí ni pàtàkì àjíǹde yìí gan nínú ayé wọn?
Ẹ ṣé olóòtú. Pàtàkì àjíǹde ní àkọ́kọ́ ni pé a gba ẹ̀tọ́ wa padà nípasẹ̀ àjíǹde. Ẹ̀tọ́ tí a fi fún wa ní àtètèkọ́ṣe gẹ́gẹ́ bí ènìyàn.
Tí Sàtánì gbà mọ́ wa lọ́wọ́, tó lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, tó wá gbà lọ́wọ́ àwọn baba ńlá wa, táwa náà wá wà nínú ìgbèkùn náà láti gbà yẹn.
mọ́ wa lọ́wọ́, Láti gbà yẹn. Jésù ń gbà padà fún wa nítorí pé àwa ò lágbára láti gbà padà.
Bẹ́ẹ̀ni.
Àwa la ṣẹ̀. So a ní moral right, a ní ẹ̀tọ́ láti lè gba agbára yẹn A lè gbẹ́jọ́ ara wa rò.
A lè gbẹ́jọ́ ara wa rò. A ti jẹ̀bi pátápátá.
Jésù nìkan náà ló lè gbà rò fún wa. Ó sì yọ̀ǹda ara rẹ̀, ó sì gba ẹjọ́ wa rò. So ó gba ẹ̀tọ́ wa padà fún wa. Ipò tá a wà tẹ́lẹ̀, àjíǹde gbé wa padà sí.
Síbẹ̀, àwa padà sípò ọmọ.
Ìmúpadàbọ̀sípò òní àjíǹde jẹ́ fún wa. Nígbà tí Jésù dá, Ọlọ́run dá ènìyàn, ó fún wọn ní àṣẹ lórí gbogbo ayé ni. Ó ní ẹ jọba, ó ní ẹ jọba lórí gbogbo ayé.
Gbogbo ayé. Have dominion, subdue, have dominion.
Subdue. Bẹ́ẹ̀ bí èṣù ṣe wá báyìí tó gba fọ̀rọ̀ ọgbọ́n tó ṣàfi tó gba ẹ̀tọ́ yẹn lọ́wọ́ wa, àṣẹ lọ́wọ́ Ó bá yí padà.
Tó bá yí padà.
Làwa
Ló wá di wípé ayé ló wá ń lágbára lórí àwọn
tó ń sá fáyé, tó ń sá fún ẹranko, tó ń sá fún
tó ń sá fún òkùnkùn, tó ń sá fún Sàtánì.
Tẹ́rù ikú wa ń bà wá, tẹ́rù wa ń bà wá.
Tẹ́rù oṣó àtàjẹ́ wa ń bàyàn.
Tẹ́ bá wo ilé ayé ìsìn, àwọn ènìyàn ń gbé nínú ẹ̀rù. Gbogbo èèyàn ló ń gbé nínú ẹ̀rù lọ́wọ́ báyìí. Ilé ayé táwa, ilé ayé ẹ̀rù ni. Nígbà tó bá gbọ́ ní sùkúrú, èèyàn kan gbé ẹ̀kan lórí tó lọ fi ṣẹ́ṣọ́, èèyàn kan ti gé ọmọ ẹnìkan tó fi ṣẹ́ṣọ́, àwọn kan wọn kankan pààyàn, àwọn bandits, gbogbo ẹ̀, ẹ̀rù wá gbilẹ̀ nínú ayé. Ṣùgbọ́n nǹkan tí àjíǹde jẹ́ fún mi pé àwa tá a ti gba àjíǹde yẹn, torí ọ̀tọ̀ ni pé kéèyàn gba ẹ̀tọ́ wa fún wa, ọ̀tọ̀ pé ká gbà lọ ni pé mo ṣe tán, mo gbà pé ó gbà fún mi. Tẹ́lẹ̀ tí báyìí, Jésù gba ẹ̀tọ́ wa fún wa, ó wá ní gbà ẹ̀tọ́ rẹ̀ rèé, gbà. Tó bá lóò gbà, kò ní fọ̀ọ̀sẹ̀ gbà.
Rárá.
Ìwọ̀n wọn bá wa tá a gbà náà là ń pè ní Kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni, ó ní iye àwọn tí ó gbà á, tí ó gba orúkọ rẹ̀ gbọ́dọ̀ àfúlẹ̀ agbára láti di ọmọ Ọlọ́run. Ìwọ ló gbà á.
Ìwọ ló gbà á.
Tí ẹ ní pé kóun ó fún ọ.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ó wàá gbà ló wá kù? Ẹ̀bùn ọ̀fẹ́ ni.
Ẹ̀bùn ọ̀fẹ́ ni.
Ìgbà o.
Bẹ́ẹ̀ni.
Àwa làwà tẹ́wọ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Iye àwọn tó bá ti wá tẹ́wọ́ gbà.
Ẹ̀hẹ́n, àwọn igan lọmọ Ọlọ́run.
Lọ́mọ Ọlọ́run.
So àjíǹde tó jẹ́ ọ̀nà, ó tún jẹ́ ọ̀nà, ó jẹ́ nǹkan tó gbé wa kúrò ní ìpele lẹ́lẹ̀ lọ sí ìpele gíga. Ó mú wa ga ju ìpele Sàtánì lọ. Sọ àwa wo Sàtánì nísàlẹ̀, Abẹ́ ẹsẹ̀ wa ni Sàtánì wà.
Àwa wò sàlẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, a máa ń wò lókè ní pé bẹ́ẹ̀ ni pé wà lọ.
Abẹ́ ẹsẹ̀ Sàtánì la wà tẹ́lẹ̀.
Ṣùgbọ́n nísìn
Sátánì ló máa ń darí wa. Ṣùgbọ́n nísìnyí Sátánì ti wà lábẹ́ ẹsẹ̀ wa. Eléyìí ní Kòlósè, ìwé Kòlósè orí 1 ẹsẹ̀ 1 sọ pé a ti deliver wa kúrò nínú agbára Sátánì. Lọ, a sì gbé wa lọ sí ìpele ti ọmọ Ọlọ́run. Àti we have been delivered from the power of darkness and translated to the kingdom of his dear son Jesus Christ. So nǹkan tí àjíǹde ṣe fún ọ ni ó gbé wa kúrò ní ìpele ilẹ̀ ńlẹ̀ Sátánì.
Kúrò ní ilẹ̀ ẹlẹ̀, ó mú wa kúrò ní ipò ẹrú.
Ẹrú.
Wá sọ wá dọmọ padà pé ọmọ ní ọmọ lára sáà jẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Lọ́sọ̀ ọdẹ ọmọ, ipò ọmọ láwà báyìí lọ́wọ́. Ipò ọmọ láwà báyìí lọ́wọ́lọ́wọ́, torí ẹni Jésù sọ sọ́wọ́ ọmọ yìí nígbà tó lọ wípé mò ń lọ sọ́dọ̀ bàbá mi àti ọ̀dọ̀ bàbá yín.
Bàbá mi. Bẹ́ẹ̀ yín láti lọ rèé pèsè àyè sílẹ̀ fún níbi tí èmi wà.
Ó jẹ́ ká mọ̀ pé bàbá òun ni bàbá wa.
Bàbá yín, bẹ́ẹ̀ ni.
So Jésù ń gbé ara ẹ̀ sẹ́yìn gẹ́gẹ́ bí àkọ́bí.
Bẹ́ẹ̀ ni.
Àwa tó kù làbí tẹ̀lé.
Òun ni Bíbélì ṣe ń pè ní àkọ́bí nínú àwọn òkú.
No, bẹ́ẹ̀ ni. So ikú tó yẹ ká kú ní òun ni Jésù ti kú fún wa.
Òun ni Jésù tó kú fún wa.
So pàtàkì àjíǹde nìyẹn, ó mú ẹ̀rù wa lọ. Nígbà tí Jésù kú tó tí Jésù jíǹde, ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi.
Lọ́run láti fi fún mi.
Ó wá rán wa jáde pé lọ sí gbogbo ayé torí pé mo ti yọ̀ǹda gbogbo agbára yẹn fún yín báyìí.
Now you can now go to the world. Ẹ wá lè ẹ lọ máa kọ́ àwọn orílẹ̀-èdè gbogbo.
Torí Jésù represent àwa ènìyàn ni. So ìjà tí Jésù jẹ, àwa àwa la jẹ.
Àwa ló jẹ fún.
Ikú tó kú, àwa ló kú. So àwa ni Jésù kú nítorí tiẹ̀. Agbára tó gbà yẹn, ó gbà fún wa ni. So àjíǹde jẹ́ ìró ọmọ, ìrónilágbára. Agbára So tí wọ́n bá sọ pé
Empowerment. Ṣe ń de ẹ̀kọ́ mi nìyẹn o. Ẹ ti já mọ̀ wípé Ó dàbí ẹni pé point ọ̀hún ti ń pé bíi mẹ́ta bẹ́ẹ̀.
ìrónilágbára làjíǹde. Bẹ́ẹ̀ni sà.
Àkọ́kọ́, ẹ já mọ̀ wípé
Pé àjíǹde jẹ́ gbígba ẹ̀tọ́ wa padà.
Gbígba ẹ̀tọ́ wa padà.
Ìkejì ni pé gbígbé wa kúrò ní ìpele lọ sí ìpele ọmọ.
Ní ìpele ilẹ̀lẹ̀ sí ìpele tí ó ìpele ọmọ, kúrò ní ipò ẹrú lọ sí ipò ọmọ.
Kúrò ní ìpele ẹrú Ipò ọmọ.
Ipò ẹ ẹ ìpele ààyè ìkẹta báyìí wá ní pé Ìrónilágbára, empowerment.
Ìkẹta wa jẹ́ ìrónilágbára. Nígbà tí táwọn ìjọba sọ pé mo fẹ́ ròyìn lágbára, kí agbára ọ̀nà ní ìrónilágbára òní níjọba fẹ́ ṣú èèyàn kan gbé, wọ́n lè gbé sórí machine kan méjì fún àwọn kan, wọ́n ti wọ́n lè 10,000 fẹ́ yàn míì, wọ́n lè
Ẹ mọ̀ dé. Wọ́n ti ró wọn lágbára tí wọ́n Wọ́n ti ró lágbára nù o.
Ìrónilágbára tí Jésù yàtọ̀ sí yẹn. Ìrónilágbára yẹn wàá lè control situations. Ó fún ọ lágbára láti lè control situation, láti lè darí situation. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sọmọ Ọlọ́run tí ò ní lágbára láti lè correct ẹ̀.
Láti control, báyìí ni.
So agbára tí Jésù fún wa nìyẹn.
Nínú agbára yẹn sà ní a lè mọ fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀ fúnra wa.
Bẹ́ẹ̀ni sà.
Torí aṣọ ìkélé tẹ́ḿpìlì yá sí méjì.
Ó ní fàyà, kò sí pé a tún lọ ń ṣètùtù
A ṣẹ̀ṣẹ̀ ń rúbọ, a ṣẹ̀ṣẹ̀ ń ṣe kúbẹ́kúbẹ́ kan. Bàbá, bàbá, ẹ bá ń rí Ọlọ́run, ẹ bá ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ìyẹn ò sí ń bẹ̀ mọ́.
Kò nílò kálọ́ lọ kúnlẹ̀ fún wòlíì ká tó lè Jésù sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, kò sí yẹn mọ́.
Ìwọ gan lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ báyìí.
Exactly sir, nínú kọ̀rọ̀ yàrá ẹ.
Ìrónilágbára yẹn nìyẹn.
Nínú kọ̀rọ̀ yàrá ẹ, tí tọ́mọ ẹ bá ṣàìsàn pé nǹkan tó sí lára ọmọ ẹ tẹ́lẹ̀, ó kàn rí.
Bó ló ṣe ṣẹlẹ̀ yìí?
Ah, no, eléyìí No, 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 no.
Olúwo lè kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ní orúkọ Jésù Kristi tí Násárẹ́tì, mo pa á láṣẹ, ìwọ àìsàn yá jáde.
Mo pa á láṣẹ, Jáde kúrò lára ẹ̀.
Agbára tí Jésù fún wa nìyẹn. Jésù kàn kú kàn jíǹde lásán pé ká máa ṣe party rárá.
Rárá, kì í ṣe pé celebration.
Nǹkan Jésù ṣe fún wa kọjá gbogbo bẹ́ẹ̀.
Kí ká máa ṣayẹyẹ pé rárá.
No, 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 no. Ó jẹ́ bó tu kó rí jájá lásán, bó kékeré, bó kúrú, bó tírín, bó tóbi, kò ní ṣe agbára yẹn kókó, Ṣáàtì lágbára yẹn ni.
Kò ní ṣe pẹ̀lú stasio ẹ̀. Bóyá ọkùnrin ní àbóbìnrin ni ọ́. Bóyá ọmọ orílẹ̀-èdè Israẹli ní àbí ìṣọmọ orílẹ̀-èdè Israẹli.
Àbí ọmọ Ísírẹ́lì, bóyá Ìgbò ní àbí Kò sí lè tó kan náà.
Àbí Yorùbá. Bóyá ọmọ Iraq ní ọ́ àbí Afghanistan.
Bó wọ bó wọ white lọmọ Jọ́sìn, bó wọ́
Bó wọ́, bó wọ bàtà, bó wọ bàtà.
Bàtà, kò sí ètò kan náà. Kò ṣáà ti gbà pé Kristi, kò ti gba Jésù
Jésù lolúwa àti olùgbàlà rẹ̀.
Ìgbà lágbára wọn máa ṣiṣẹ́.
Bóyá o daṣọ kan borí àbó ò dá borí.
àbí àbó Borí. Ìwọ ló ṣe ló tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀, ṣe lágbára ẹgbẹ́ ló fi daṣọ borí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò kan ṣé o ní Jésù yìí? Mo rántí ìgbà tá a lọ sí àwọn abúlé kan, tá lọ kéde ìrè mẹ́, à ń sọ fún aláàtìmọ̀ sọ wọn pé àmú ẹ̀sìn wa o.
Rárá, Jésù la Ẹ mọ Jésù yìí ní kẹ́ ẹ mọ̀.
Jésù làwọn amútọ̀ yìí wá. Jésù kú fún gbogbo ẹ̀sìn, ó kú fún mùsùlùmí, ó kú fún ọ̀tá sọ pé kìrìsìtẹ́nì, ó kú fún gbogbo àti arábòrìṣà gbọ́ ló kú fún. Bó wọ ìjáàbù, bó wọ ìjáàbù, Jésù kú fún ẹ o.
Kò yẹn ò kan Jésù.
Ṣáà gba Jésù ní tiwa o.
Lólúwa àtolùgbàlà, ìyẹn kọ́ ni yóò gbé ẹdọ́ ọ̀run.
Bẹ́ẹ̀ sà. So ìró lágbára tí Jésù ń ṣe nìyẹn, ó ró wa lágbára nípasẹ̀ àjíǹde rẹ̀.
Ọ̀nà ìjọsìn yín ò ní ṣe pẹ̀lú Jésù.
Kò ní ṣe No, kò ní- bẹ́ẹ̀ ni.
Ẹ báyìí la ṣe ń jọ́sìn nílé ìjọsìn wa. Ìyẹn kọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Tí Jésù kú fún ọ pé gba Jésù lólúwa àti olùgbàlà rẹ kí ìwọ kí ó sì yè, kí ó dọ́mọ ìjọba ọ̀run.
Èèyàn míì de táì lọ ṣọ́ọ̀ṣì báyìí, wọ́n tó dàbí pásítọ̀, kò dẹ̀ ní Jésù.
Bẹ́ẹ̀ni.
Ṣe ló kàn lọ ṣọ́ọ̀ṣì ṣá.
Ó kàn lọ.
Èèyàn míì kẹ̀ jeans ló wọ̀ àti tíṣẹ̀ ló máa ń wọ̀.
Jésù dẹ̀ dá mọ̀ dáadáa.
Kábà sátì máa ṣà. Jésù dẹ̀ dá mọ̀ dáadáa.
Pé ọmọ mi leléyìí.
Ó dẹ̀ nígbàgbọ́ ní Jésù digbidigbi.
Bẹ́ẹ̀ni.
Jésù náà sì ń fọwọ́ ẹ̀ sọ̀yà, ọmọ mi lélẹ́yìí, ọmọ eléyìí dáadáa.
Bẹ́ẹ̀ni sà, Bẹ́ẹ̀ni. So kì í ṣe bó ṣe múra kí ló kò dá kéèyàn lè múra bí bẹ́ẹ̀ ṣe pé bóyá irú aṣọ tó wọ̀, bóyá aṣọ àkàrà, bóyá aṣọ.
Rárá. Ìmúra tí Jésù lòdì sí ni pé bí akáṣí rìn ní òwò.
Ìhòòhò, àbí kò lè gba òkòtò sí bí àbí kò ṣe
Gbogbo sí bẹ̀bẹ̀ rẹ̀ kò múra bí ọmọ àta ni Jésù lòdì sí.
Bẹ́ẹ̀ ni.
Jésù ò fẹ́ lè Ṣùgbọ́n pé torí pé jíǹsì ló wọ̀, pé ó mọ̀ pé inú ìpàdé òkùnkùn náà ti ń kó jíǹsì jáde rárá o.
Ìyẹn ni Jésù lòdì sí. Àpẹẹrẹ pé jíǹsì yẹn lè jẹ́ pé- Ara ọ̀yọ́ ní tó bá tẹ̀ jẹ́ ní ìpàdé òkú jíǹsì tèmi jáde, owó bó ṣe dára mi báyìí lọ́wọ́ kan
Ìyẹ́ ló ti di ti ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Mi ò mọ iye ní ìpàdé òkú ni mo lọ mú jíǹsì tèmi jáde.
Mo lọ sọ́jà, mo sì rà á.
Mo rà á, mo ra kan mi ò mọ̀ bóyá
Bí ò bá ti já mi sí o tí òfin òwò mi síta.
So Jésù rú adágbára kò ní fi ṣe pẹ̀lú kọ́lọ̀ ẹ̀, bó jóyìnbó,
bóyá ọmọ dúdú, bí èèyàn dúdú dé àbẹ́yàn funfun.
Kò ní fi ṣe. Mo rántí ẹnìkan, ah, in fact, mo ń bẹ láti jẹ́ pé, "Lord, take me to the, gbé mi lọ sí ìpele yìí," pé mo sì fẹ́ ní mo fẹ́ enjoy yẹn ju bí mo ṣe enjoy.
ju mo ṣe Enjoy yẹn lọ.
Ẹnìkan ní ó yà pé cancer problem lẹ́ni yẹn ní. So wọ́n bá, ah, ó ti sọ lọ káàkiri, tó ti náwó náwó lọ bá àwọn pásítọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. At the end of the day, ó kàn wá kí ọ̀rẹ́ kan nílé. Ah, lọ́dọ̀ wá sọ ọ̀rẹ́ wá sọ ọ̀rẹ́ pé problem báyìí ló ní nìkan. Ọ̀rẹ́ kẹ́ ti late lọ, ó ti late ibi iṣẹ́, ó kàn sip tíì pé kò kàn sáré bó ṣe é mu tíì ló ní, "In the name of Jesus." Ó mu tíì lọ́wọ́ ni.
Ó mu tíì lọ́wọ́ dẹ̀.
Ó ní, "No cancer, get out of that body." Wọ́n ní lọ́wọ́ kan ló lọ ṣe tẹ́, wọ́n ní cancer gbẹ dànù ni.
Ayérayé nínú àwọn
Kò sọ pé Agbára ni, kò ní ìdí ká Ó ti wà ńbẹ̀ kan sọ ní.
Ìrónilágbára. Agbára yẹn ti wà ńbẹ̀. Kákan lò ó ló kù.
Kò ní ká gbẹ̀rì.
Kọ́kọ́rọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ kó kàn fi sílẹ̀kùn ló kù.
Ó wà ńbẹ̀. Kí ló ní ẹni mo tí ìṣòro ń kájú gan, kò tẹ̀ ráyè wò ó.
Ìwọ àìsàn tí ń bẹ lára rẹ̀, jáde.
Get out. Ó tán.
Kò mà ju bẹ́ẹ̀ lọ, bíbí Jésù náà ti sọ náà nu, jáde, fi ayé ẹ̀ sílẹ̀.
Exactly. So tá a bá lè nígbàgbọ́ nínú Jésù yìí pé ó ró wa lágbára, agbára wa máa ń ṣe nínú ayé wa.
Ẹ ṣe, olùṣọ́ àgùntàn, torí àkókò wa ẹ, torí mo ti ń wò báyìí, gbogbo ọjọ́ òun ti ń sáré, ó súré te. Ẹ sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ yín, ṣé àwa lè sọ pé a gbọ́dọ̀ ṣayẹyẹ? Ẹ rí pé mi náà mo wá gbádá sọ̀rọ̀ báyìí tá a sì ń ṣayẹyẹ àjíǹde, ṣé ó lòdì ni?
Kò lòdì o. Ah, no, ayẹyẹ àjíǹde ò lòdì o, because ọ̀nà tá a fi ń ló
tá a fi ń ṣe ibi tí mò ń lọ gan ni mo fẹ́ fi béèrè ọ̀gbìn. Ọ̀nà wo la wá ń gbà fi ń ṣe ayẹyẹ àjíǹde tí kì í fi mẹ́ṣẹ̀ lọ́wọ́? Bó o la ṣe ń ṣe àjíǹde? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí, tó bá ti di àkókò Easter, tó dà àkókò Kérésì, wọ́n ní ọdún Kérésì ni. Ẹni tí ò mọ Jésù gan rí, á lóun ṣọdún Kérésì.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì rí, á lóun ṣe Easter. Ẹni tí bí apalọ ni wọ́n sáà máa mú wọ́n ní wọ́n ṣe Easter. Àti rí ẹlòmíì báyìí tó yẹ pé àìsùn ànámọ́jú òní báyìí ṣe gọ́tà ló sùn mọ́jú. Bẹ́ẹ̀ bá sì bí léèrè pé, "Ah, àwé kí ló dé tó yó kẹ́rì báyìí tó jẹ́ pé inú gọ́tà ló wá sùn?" Á lóun ṣọdún àjíǹde. Ṣọdún àjíǹde ni irú ẹni bẹ́ẹ̀ ṣe?
Ọjọ́ ọdún àjíǹde kan kò yẹ ká máa ṣọjọ́ àjíǹde gan ní joint. Joint tá a bá ti ń ṣọdún àjíǹde, èṣù nọ́mbà yọ̀, kì í ṣe Ọlọ́run.
Kì í ṣe Ọlọ́run.
Àjíǹde òde joint.
Wọn ò bá èṣù gan yọ, wọ́n bá wà nínú ìbànújẹ́.
Wọ́n kàn yẹ̀yẹ́ ara wọn ni.
Wọ́n yẹ̀yẹ́ ara wọn.
Nígbà tí Jésù jíǹde, kì í ṣe kékeré ní ló ṣe. Lẹ́wà wà jẹ́ lẹ́wà lọ pé eléré kan tí ò mọ̀ pa Jésù.
Ẹni tí ò mọ Jésù.
Ló wá ń kọ̀kọ́ kúkọ. Wọ́n kọ̀ kúkọ lẹ́yìn náà Náà jó.
Lẹ́ ń jó náà náwó náà.
At the end of the day náà tún lọ gbọ́ ọmọ sùn.
Ó gbọ́ rẹ̀ abánidẹ́ṣẹ̀.
Wọ́n lọ bára wọn- Wọ́n lọ bára wọn sùn. Wọ́n lọ bára wọn sùn káàkiri. Àwọn ní kí lẹ̀ ń ṣe? Àjíǹde là ń ṣe.
Rárá.
Àjíǹde kọ́ nìyẹn.
Wọn àwọn yẹn ń para wọn ni.
Àwọn yẹn kàn tún para wọn sí ni, àwọn tó ń gbégun lé àwọn lórí sí ni. Ṣùgbọ́n àjíǹde fún àwọn ọmọ Ọlọ́run ni. Àwọn ọmọ Ọlọ́run la ní àjíǹde, kì í ṣe ẹni tí ò gba Jésù. Àwọn tá a ti gba Jésù la ní àjíǹde, because àjíǹde ló fún ọ láǹfààní láti lè ní Jésù.
Bẹ́ẹ̀ ni, òun ló fún wa nírètí wípé lẹ́yìn ayé yìí ó pé adéjọba.
Tí Jésù ò bá kú, tí Jésù ò bá jíǹde, àwa hopeless, a nírètí. Jésù ló fún wa ní ìrètí.
Bẹ́ẹ̀ ni, Paul apostoli sọ wípé tó bá jẹ́ pé kìkì ayé yìí ní ìrètí wa, ó ní àwa jẹ́ abòṣì jùlọ.
The most miserable. Bẹ́ẹ̀ ni sà. So àjíǹde ló fún wa ní èso, ó yẹ ká ṣayẹyẹ ká pàtó Níwọ̀nba tí ó tọ́.
Lọ́nà tó tọ́. Níwọ̀ntúnwọ̀nsì bá gbára wa bá ṣe tó ni o, kì í ṣe pé ká lọ rèé jẹ gbèsè.
Nínú ilé ìjọsìn kọ̀ọ̀kan báyìí lákòókò àjíǹde yìí, ó yẹ kán létò fún àwọn ènìyàn, kán rí ṣàṣàn àwọn tí ò mọ Kristi, tí wọ́n ti gbàgbọ́, àti àwọn tí ò Tí wọn ò ní tó kókó díẹ̀ káàtó fún.
àwọn tí ò dẹ̀ ní láwùjọ, tí ò rọ́wọ́ họrí.
Àkókò ní àǹfààní lè fún wa láti lè jáde sí
Àwọn tí wọ́n gbàgbọ́ nínú Kristi Jésù, ṣùgbọ́n tí nǹkan ò tí ì yọ fún
ká gbé ìrere Jésù jáde.
Ká encourage wọn.
Àwọn tó ń gbàgbọ́ nínú Kristi náà, ṣùgbọ́n tí wọ́n kù díẹ̀ káàtó nípa ká ràn wọ́n Gbogbo nǹkan tó náà ń pèsè fún wa kì í ṣe fáwa nìkan, ká lè bá ara wọn tó kù lọ́wọ́ ni.
Káàtó fún. Ká ràn wọ́n lọ́wọ́, ká gbé ìrànlọ́wọ́ dìde fún wọn.
So àjíǹde yìí, ó yẹ ká fi show ìfẹ́, ká fi ìfẹ́ hàn. Jésù fìfẹ́ hàn fún wa.
Nígbà tá a wà ní ipò ẹ̀ṣẹ̀, Jésù kú fún wa.
Bẹ́ẹ̀ ni.
Kò wò wípé Tá a tiẹ̀ mọ̀, Tá a mọ̀ kankan, tá a ń rùn.
nígbà táwa ò tiẹ̀ mọ̀ rí. tá a tiẹ̀ fẹ́ gbóhùn ẹ̀.
Jésù kú fún, ọ̀gá ògo kú fún wa, ó fi ìtẹ́ rẹ̀ sílẹ̀, ó fi ìfẹ́ hàn, ó kú nítorí tiwa. Ó ní ìfẹ́ wo ló tó báyìí kí ẹnìkan kó kú fún ọ̀rẹ́ rẹ̀.
torí àwọn ọ̀rẹ́
Jésù kú fún wa nígbà tá a já mọ́ kankan. Ó yẹ ká fi ìfẹ́ yìí hàn náà fún ara wa.
Nígbà táwa gan ò tiẹ̀ tí ì bá dọ́rẹ̀ẹ́.
Táwa gan ò tiẹ̀ tí ì bá dọ́rẹ̀ẹ́.
Tó yẹ pé òun gan ló fagídí fún wa mọ́ rẹ̀.
Nígbà tí Jésù kú fún wa gan, àwa gan lọ́la tún ń bu.
La tún bu, bẹ́ẹ̀ ni.
Ta ní pa ẹ pa ẹ pa Jésù, ẹ kàn má gbélébùú.
Àwa la tún ní ká kàn máa gbélébùú. Ẹ dá Bárábà lẹ̀ sí fún wa.
Ẹ fi Bárábà sílẹ̀ fún wa. Àwa la tún ní kàn má gbàgbé, àwa tó fẹ́ kún torí ẹ̀ gangan. Àwa gan la tún fọ létí, ta tún tutọ́ sí lára. Síbẹ̀síbẹ̀ Jésù wo yẹn, ó ṣe nǹkan tó ní.
Ó sì fẹ́ràn wa dójú ikú.
Ó sì fẹ́ràn wa dójú ikú. Ìfẹ́ aláìlẹ́gbẹ́, aláìlẹ́tàn nìyẹn. Ó yẹ ká fi ìfẹ́ aláìlẹ́gbẹ́ náà sọmọ ìkejì wa.
Ní ẹ̀kọ́ pàtàkì àjíǹde o.
Bẹ́ẹ̀ ni sà.
Ikú Jésù àti àjíǹde tó dálé lórí nìyẹn o, ìfẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni. Tọ́wọ́ tó wá fẹ́ ṣe àjọyọ̀ àjíǹde, ká fìfẹ́ ṣàjọyọ̀ yẹn.
Ká fìfẹ́ hàn sáwọn èèyàn, ká nawọ́ ìfẹ́ sí wọn. Àwọn tí ò tí ì gbọ́ ń pa Jésù, ká jẹ́ mọ̀ pé ìfẹ́ mọ̀ ni.
Tẹ́bá tí wọ́n ṣẹ̀ tí prince wọn bá lẹ́ni tẹ́ délé ẹ̀ tí tó kù dé káàtó, kẹ́ ẹ fún lówó tó bá wà lọ́wọ́ yín.
Ìnáwó ìfẹ́ sí wọn.
Bó jẹ́ ẹ̀bùn wà lọ́wọ́ yín, kẹ́ ẹ fún. Bó jẹ́ oúnjẹ ní, kẹ́ ẹ fún. Ká jẹ́ kí inú wọn dùn pé àwọn gan gbádùn Jésù. Nípasẹ̀ bẹ́ẹ̀, àwọn gan àtúgbéyẹ̀wò pé ah, lóòótọ́ dà pé Jésù wọn yín dùn o. Wọn náà afẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ Jésù. So ìfẹ́ ló yẹ ká fi ayẹyẹ tá a bá ti ń ṣe báyìí kó jẹ́ ayẹyẹ ìfẹ́. Kì í ṣe ayẹyẹ torí mo rí i pé ó wọ́pọ̀ nínú ilé ìjọsìn lọ́wọ́ báyìí, a ti sọ eré ní nǹkan míì. Eléyìí tó yẹ ká fi ìfẹ́ ń ṣe la máa ń ṣe, la wá ń ṣò ara wa. Eléyìí tó lówó á gbé aṣọ rẹ̀ pé òun lówó dáadáa. Àwa máa intimidate àwọn tó kù. Àwọn èèyàn máa wòrán pé ṣé kì í ṣe Jésù kan náà làjọ ń sìn ni? Lóye tó wá rí báwo ni tèmi ṣe jẹ́? Ṣé mi ò sí Ọlọ́run tó ni? Mi ò fẹ́, kò yẹ kí lè rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìwọ tó lówó rẹ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ ni ẹni pé ò ní kankan pín pẹ̀lú àwọn tó kù. Kò mọ̀ gbéra, káwọn máa wò yín bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ yàtọ̀, ẹ̀yin lẹ dára jù láàárín wa. Nígbà tí Jésù fẹ́ commend ẹni tó mú the last penny ẹ̀sìn, tó mú ẹyọ owó kékeré sílẹ̀, woman kan, obìnrin kan.
Bẹ́ẹ̀ ni, oní obìnrin sọ wípé ọrẹ jẹ́ ìtẹ́wọ́gbà tó jẹ́ ìtẹ́wọ́gbà jùlọ.
Jésù Yìn olówó tó gbó tàbàtàbọ̀ wálẹ̀.
Rárá.
So ó yẹ kí yẹn kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kì í ṣe nípa owó tá a ní, ṣùgbọ́n nípa nǹkan tá a bá fi sílẹ̀ ni.
Sílẹ̀ ni àti ọkàn tá a fi ṣe.
Àtọkàn tá a fi ṣe. So nǹkan tó yẹ ká fi ṣe ayẹyẹ nìyẹn o, ká ṣàjọyọ̀ bí mo yẹ ṣe wá gbọ́dọ̀ ká wọ agbádá wa, ká yọ̀ sọ́lọ́run lọ́rùn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ pẹ̀lú ìdílé wa, ká dúpẹ́ pẹ̀lú ilé ìjọsìn wa, ká dúpẹ́, ká yọ̀, ká jáde, ká fún àwọn èèyàn lẹ́bùn, ká tún kéde ìrere náà, ká jẹ́ ká mọ títún pàtàkì àjíǹde.
Kájọ dúpẹ́, kájọ yọ̀ mọ́ra wa. Àjíǹde.
Olúwa máa ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé, olùṣọ́ àgùntàn. Ẹ ní àfikún àwọn ọ̀rọ̀ tí ẹ sọ yìí, mo rántí nígbà kan bí a sì ti ń ṣe báyìí nínú ìjọ àyè ìgbàgbọ́ níbi tí mo ti di ìránṣẹ́ Ọlọ́run tàbí a máa ń ṣe nǹkan kan gbà náà, pàápàá jùlọ ní àkókò Gálílì. Tá a bá ń lọ sórí òkè ní tá a máa ń fi yọ Gálílì ń ṣe ní àkókò náà ń gbà ẹnìyẹn, àwọn èèyàn yóò dáná wá, àwọn èèyàn yóò kó ẹ̀bùn lóríṣiríṣi gbogbo wa, ìdílé kọ̀ọ̀kan. Àwọn bàbá dé, àwa máa fúnra wa lẹ́bùn, a máa gbóúnjẹ fúnra wa, a fi ládùúgbò, a fi fún àwọn èèyàn ẹ̀bùn. Àkókò yẹn gan la máa ń fún àwọn èèyàn lẹ́bùn tá a kó wá sórí òkè, tínú wa máa dùn pé Jésù kú fún wa, pé ó fi ìfẹ́ hàn fún wa ní pé káwa náà fi ìfẹ́ hàn sí ọmọ ẹnì kejì. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Àdúrà wa ni wípé bí Jésù kò bá tí ì dé, tọdún tó ń bọ̀ yóò ṣojú ẹ̀mí wa.
Àmín Jésù.
Èyí tó tún ń bọ̀ lọ́hùn, bí Jésù bá tí ì dé, yóò tún ṣojú ẹ̀mí wa.
Àmín.
Pàtàkì tí Jésù sì torí ẹ̀ kú, tó torí ẹ̀ jíǹde nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Àdúrà wa ni wípé a ò ní jẹ̀bi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Àmín o, àmín.
Ọlọ́run yóò mú gbogbo wa délé.
Jésù. Àmín.
Inú wa dùn lẹ́ẹ̀kan sí pé a pè yín tí ẹ sì jẹ́ wa lórí ètò.
Olóòtú.
Mo fẹ́ kẹ́ bá mi dágbére fún àwọn ọmọ Ọlọ́run, kí ẹ sì gbà wọn níyànjú ẹ̀mí wọn ti ń ṣe ọdún àjíǹde, torí ọ̀la báyìí ní Gálílì àjíǹde náà ṣe ń tẹ̀síwájú ni, kí a lè gbà wọn ní ìmọ̀ràn ní láàárín àbọ̀ ìṣẹ́jú.
Ẹ̀yin aráalé, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bá yín yọ̀, oríire ńlá ni o. Ó jẹ́ oríire pé ẹ gba Jésù ní ayé, nítorí pé iṣẹ́ tí Jésù ń ṣe kì í ṣe kèrémí rárá. Ó kú, ó sì jíǹde, ó sì rí òkè ọ̀run, ó sì fi wá sí ipò tó ga. So eléyìí mo fẹ́ kẹ́ ẹ gbé sọ́kàn, kẹ́ ẹ fi máa yin Olúwa. Kí lẹ̀ ńlá kọjá tó dàbí pé ọwọ́ agbára yín ò ká? Jésù ti fún wa lágbára o. Ó ní gbogbo agbára láyé àti lọ́run láti fi fún wa. Kò sí bó ṣe le tó. Ìtàyẹ sàárè pé sọ pé àdúrà ọ̀ràn eléyìí, kò sí nǹkan tí àdúrà ọ̀ràn o, pé ní orúkọ nǹkan tó bá ti sọ lórúkọ Jésù, agbára gùn, àṣẹ gùn ni. Tó mo fẹ́ kó lọ pẹ̀lú ọkàn yẹn wípé mo ní Jésù, pé Jésù wà ní ayé mi, Jésù wà ní ayé mi, kò dẹ̀ ní fèmí nìkan sílẹ̀, torí pé ó ti sọ pé o kò ní fi mí sílẹ̀. So àkókò àjíǹde yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká ṣe é pẹ̀lú ìrẹ̀lẹ̀.
Pẹ̀lú ọkàn ìfẹ́, pẹ̀lú ọkàn wípé yes, lóòótọ́ mo ní Jésù yìí, ká sì mú ọba tó bá ní ọba tó bá lè ṣe fọmọ ìkejì yẹn, kò ṣe, kó sì fi àkókò yẹn kó fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrètí ńlá tó fún ẹ, nítorí pé a ní ìrètí pé ayé wa kò mọ lólè ayé yìí nìkan, àtúndìbí tá à ń rè àríbidé sí ni wá. Ẹ ṣé.
Ẹ ṣe púpọ̀, olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, bí Jésù kò bá tí ì dé, ojú yóò ríra pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run. Ó jí o, Jésù jíǹde o, ó jí o, Jésù jíǹde o, ojú táwọn ẹlẹ́gàn tí wọ́n kan Jésù mọ́gi, hallelujah, Jésù jíǹde o. Ẹ jẹ́ àdókè lọ́run náà ń gbà bá padà dé láti ìtakọ́ni, láti abala ìtakọ́ni ìgbàgbọ́ láti ọ̀dọ̀ Peace Akínọlá, láwọn aráàyè láti wọnú ìhìnrere náà lọ, kó tó di wípé wọn ó kà á síta fún yín àwọn tí wọ́n gba ẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, kẹsì fún yín ní ìdáhùn ẹ̀, kó tó di wípé wọn ó fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ yìí. Ẹ mọ́ yìí kó ń bẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá yín ni ètò yìí, ètò wa, ẹ̀kú ọjọ́ ìsinmi, ó ń tẹ̀sọ́wọ́ wájú.